وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Arúgbẹ́ fọ́lùwọ́ bá wa, àlékún kí Ọlọ́run àti àánú rẹ̀ kó bá annabuwa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé annabi tàwọn sọ̀hábí annabi àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá annabi náà tí ó fi dìjọ́ gbéǹde alkiyama. Olùwàmásá ka àwa náà kúnnú wọn o, amin. Síratu rasuli sallallahu alayhi wa sallam, eléyìí ni kíkà nínú ìtàn ìgbésí ayé annabuwa Muhammad sallallahu alayhi wa sallam látinú tírà ńláńlá ni Alfusulu fi sírati Rasul lil imam Ibn Kathirin rahimahullahu ta'ala. Faslun awwalul maghazi wal bu'uth. Eléyìí lọ́rọ̀ nípa bàbá ń pé annabi jagun, annabi jagun, èwo lógun àkọ́kọ́ tí annabi jà sallallahu alayhi wa sallam? Ẹ rí pé tí ọgbàjúmọ́ àbẹ́ ìta máa retí nísìn ní kí wọ́n pé ogun Bádírù. Bẹ́ẹ̀ àǹfààní ká máa ka síra náà nù, a rí pé àwọn ogun kéékèèké kan ti sáájú ogun Bádírù. Òun láfá Ibn Kathir rahimahullah ni wọ́n ní àkọ́kọ́ ogun tó wà lákọọ́lẹ̀ pé lẹ́yìn hijira annabuwa Muhammad sallallahu alaihi wasallam, òun ni ghazwatul abwa, ghazwatu al-abwa. Wa kanat awwala ghazatin ghazaha Rasulullah sallallahu alaihi wasallam ghazwatul abwa. Àkọ́kọ́ pé annabi ó jáde sallallahu alaihi wasallam jihadan fi sabilillah láti kojú àwọn ọ̀tá Ìsìláàmù lógun, òun ni àkọ́kọ́ gazwatul abwa yìí ni. Wa kanat fi Safar sanata ithnatayni min al-hijra. Kọ́dọ̀ ṣẹlẹ̀ ní kíni, ní oṣù Sọfàrù ní ọdún kejì, ìyẹn ni pé ọdún àkọ́kọ́ lọ kò sógun, ọdún kejì lẹ́yìn tá Nábì dé sallallahu alaihi wasallam ìgboro Medina, nínú oṣù Sọfàrù ní gazuwa ìṣẹ̀lẹ̀. Tọ́ nínú ọdún kejì náà ní gazuwa tó Badr, ogun Badiru náà. A jẹ́ pé yàtọ̀ láàrin ogun yìí àtogun Badiru kìí sọ̀rọ̀ ọdún, ọ̀rọ̀ kíni, ọ̀rọ̀ oṣù ni. Torí pé ogun Badiru fi sanati athaniya, gazuwatu Uhudin fi sanati athalitha. Àmọ́ léyìí tí ọlẹ́rìí tọ́lákọọ́lẹ̀ ní a bá bí wá pé akéjì ẹ̀ ní gazuwa tá nẹ́bí kọ́kọ́, ogun tá nẹ́bí kọjá, òun ni gazuwatu al-abwa. Kharaja bi nafsihi sallallahu alayhi wa sallam. Annabi jáde fún rẹ̀. Láàrin yìí, inú ìtàwọn alfáà máa kọ́ wa ń bí síra nù. Àwọn ogun tí annabi sallallahu alaihi wasallam tí ó ṣẹlẹ̀ lójú ayé annabi pọ̀, àmọ́ kìí ṣe gbogbo ẹ̀ náà l'Ànábì participate ń bẹ sallallahu alayhi wa sallam. Òun làwọn alfáà fi máa pé a ní gbọ́ kí wọ́n pé ogun kan ní gazuwa illa wa qad sharaka fiha Rasulullahi sallallahu alaihi wasallam. Pé gbogbo ẹlẹ́fì máa kọ́ gazuwatu al-Badr, gazuwatu Uhud, gazuwatu al-Khandaq, bẹ́ẹ̀ náà ni gazuwatu al-Abwa, li'anna rasula sallallahu alaihi wasallam kharaja fiha bi nafsi. Gbogbo àwọn ogun yòókù wọ́n lè pè ní báàfù, ànábì gbáwọn èèyàn dìde, ogun náà ni bọ́bá ní ìdí ìjà. Àmọ́ yàtọ̀ láàrin èwo ni ànábì gan wà ń bẹ àti èyí tí ò sí ń bẹ, òun ni pé èyí tá ànábì bá wà ń bẹ ni wọ́n pè ní kíni, gazuwa. Kharaja bi nafsihi sallallahu alayhi wa sallama hatta balaga Waddan. Ànábì jáde fún rẹ̀ pẹ̀lú àwọn mùsùlùmí ń jọ́nà, kọ̀ọ̀rányà òun gan fún rẹ̀ jáde.
Sallallahu alaihi wasallam. Kọ́dà títí tí wọ́n fi dé àyè kan tá ń pè ní kíni, Wàdán, bayna Makkata wal Madina, láàrin Makka àti Madina ni Wàdánù yìí wà. A jẹ́ pé ìjáde gazuwa al-Abwa yìí náà, direction kan náà ni pẹ̀lú gazuwa Badiru, tọ̀rọ̀nà Makka náà ni Anabi dájú kọ sallallahu alayhi wa sallam, tí ń fi hàn pé àwọn tó jẹ́ kèfèrí páàlì tí wọ́n ń dààmú Anabi ń gbà ni, àwọn náà làwọn tó lé Anabi jáde nígboro Maka. Lọ́fíjọ́ jẹ́ pé kọ́dà ń gbà tí àwa awalu gaziwọ́ ṣẹlẹ̀, ọ̀nà bóní, ọ̀nà bó ló ti ṣẹlẹ̀, ọ̀nà Maka náà ni, tí ń fi hàn pé ní agbègbè bí ọ̀tá wà ń gbà wọn náà nù. Fawada'a Bani Damra bin Bakrin ibn Abdi Manat ibn Kinana ma'a sayyidihim Makshiyi. Lójú ọ̀nà bí anabi ti ń lọ yìí sallallahu alaihi wasallam, Makshiyi ibn Amr, inú ẹ̀kọ́ tí anabi fi lé lẹ́nu sallallahu alaihi wasallam. Ẹni tí kò bá bá àwa mùsùlùmí jà, kìí ṣe dandan ká bàjá. Kọ́dà bá a mọ̀ pé ní eléyìí náà ń retí ìgbà tíjọ́ ọba dé, àmọ́ lónìí yìí o, òun ò ṣe kíní, òun ò bá wa jà. Lójú ọ̀nà tá ànábì ń lọ, ànábì tún ní kíní, ó ní ọ̀rọ̀ àjọsọ muahada, ìyẹn ni pé ìpanupọ̀ lórí pé kò sábúrú o, ẹ̀yin ká bá wa, tìyín ká bá wa o, pẹ̀lú àwọn tí Alfa Ibn Kathir dákọ̀ yìí, Bani Damra ibn Bakrin ibn Abdi Manat ibn Kinana. Kọ́dẹ̀ ní ọjọ́ ga àwọn jọ́nà, ma'a sayyidihim Makshiyi ibn Amr, òun ló lórí wọn gbà náà pé ẹ̀yin ká fẹ́, ẹ̀yin kó ń jà wa o, bọ́fẹ́ bó ipá àwọn náà ṣe kíni, wọ́n ṣe mùsùlùmí. Eléyìí ẹ̀kọ́ ń bẹ ń bẹ fún wa. Kò ṣeé ṣe kí àwa mùsùlùmí onílẹ̀ kan náà lákojú gbogbo àwọn ọ̀tá Islam láyé ni, kọ́dà nílùú wa náà ń gbà mí. Mọ̀rọ̀kóyé ẹ̀kọ́ lànàbí wa kọ́ wa yìí sallallahu alaihi wasallam pé àwọn eléyìí o, àwọn ọ̀dájú ìjà kọ́ wa o. Ẹ rí i pé nínú ntí àìtí kàdébẹ̀ àpàdà kàdébẹ̀, kọ́dà àwọn Yahudi ni wọ́n jàǹbá nàbí sallallahu alaihi wasallam. Àwọn Yahudi tí ń gbé inú Madina, ànábì try láti ṣe kíni, láti lájọṣepọ̀ pẹ̀lú tiwọn ni. Kọ́dà náà àjọṣepọ̀ òun ni pé ní gbogbo ọ̀tá tó bá wá láti ta o, ẹ̀yin ló wá kojú ni o, àwa ló wá kojú ni o, àjọ ṣe kíni, àjọ dáàbò bo Madina tá àjọ ń gbé yìí ni. Gbóyún náà mbẹ́nu lànà nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Lópin ìgbà tí májẹ̀mú àjọṣepọ̀ mùsùlùmí ọ̀bá ti ní pé àjò kankan lẹ́nu ẹ̀sìn wa, èyí wọn lọ́lọ́wọ́ ọ̀fẹ́, ọlọ́wọ́ ọ̀yọ̀ǹda fún wa pé ọ̀dà ẹ̀ẹ́tọ́ bọ̀wé yìí, àmọ́ o ẹ̀ní kírun mọ́ torí irun yẹn ń dààmú wa. Ha, kí wàá là kí ni àjà sí? Bọ́ bá di báwọn kọ́ ya di kíni kó dìjà. Àpèjúwe mọ̀mú wa ni. Àmọ́ àwọn nǹkan tá a bá rí i pé ní eléyìí wọn ò kò gba nǹkan kan lẹ́nu ẹ̀sìn wa, a sì ní díẹ̀ àwọn àpẹẹrẹ tá ànábì fi lélẹ̀ fún wa yìí sallallahu alaihi wasallam. A lè láyé àjọsọ, a lè ní àdéhùn. Ànábì jí ní pẹ̀lú àwọn eléyìí, ó ní pẹ̀lú àwọn Yahudi ní stéèjì mi. Kọ́dà ànábì ní pẹ̀lú àwọn ará Maka tí wọ́n jẹ́ ọ̀tá ọ̀tá pàtàkì yìí náà ní stéèjì kan. Débi tó fi ṣe pé ní àwọn táàmsì míì ń gbà míì kódé èèyàn ó wò pé ní táàmù yóò favour mùsùlùmí. Nínú àwọn táàmsì sólùhù láàrin ànábì sallallahu alaihi wasallam àtàwọn ará Maka àti particular stage ni pé ọ̀dà gbogbo ẹni tí ọba kò lẹ́yìn wa ànábì tọ́ba wa bá wa ó padà wálé ni o.
Wọ́n padà sí kíni tọ́. Àmọ́ ẹni tí ó bá lọ láti ọ̀dọ̀ wa Mẹ́kà tó wá mérí lọ́dọ̀ rẹ̀, ó dá padà o. Ṣe èyí ń ó favour wa? Kò favour mùsùlùmí. But gbogbo ẹ̀ náà ẹ̀kọ́ ló wà ńbẹ̀. Nígbà tá a bá tá a lágbára, tasọ́rùfù wa, ìṣesí wa lè yàtọ̀ díẹ̀. Di ẹ̀ǹtí ọjà àlà náà ni pé sáà ń compromise ẹ̀sìn, èyí tí ọba ti di pé ní ẹ wàá fi àmọ́ àwọn instances pọ̀ bẹ́ẹ̀. Níjọ́ tí àwọn kèfèrí náà, àwọn kèfèrí Mákà náà ni, níjọ́ tí wọ́n wá bá Nabi sallallahu alaihi wasallam ní Hudaybiyah wípé sam ò ní wọ Mákà o, yàjọ ní àjọsọ o, àṣà kọ nǹkan kalẹ̀ tọ́. Àlíyù ní ń kọ nǹkan kalẹ̀ fún Ànábì ìjọ náà sallallahu alaihi wasallam. Àlíyù bá ní hadha ma ittafaqa alayhi aw hadha ma ahada bihi Muhammadun Rasulullah. Làwọn kèfèrí bá yarí gbà tàbá gbà pé Rasulullah ni a máa bàjá, àwọn ọ̀gbà náà ni. Ànábì ní kí lẹ fẹ́? Pé kọ́ pa Rasulullah rẹ̀. Kọ́dà nù rìwáyà kan bí tí kèfèrí burú dé, wọ́n náà Aliyu kọ bisimilahi arrahman arrahim, wọ́n ní ma na'rifu arrahman, ma na'rifu arrahman, àwọn ọmọ Ọlọ́run tí ń jẹ́ tiẹnu. Kí ni àwọn ọmọ ẹni kọ́kọ́ bismika Allahumma. Ẹlòmíín rò pé agbọ́lárúbáwá ní fi ń wí níta lónìí, èyí tí ó fi ṣe bisimilahi Rahman rahim bí ó tún fẹ́ jọ àwọn èèyàn lójú, òun náà máa ké bismika Allahumma. Àṣà àwọn kèfèrí ni, torí ń jọ tí wọ́n láwọn fẹ́ gbọ́ bisimilahi arrahman rahim tí wọ́n ní àwọn gbànú. Ṣé èyí wọn làwọn máa tún promote lónìí? Kọ́dà bá bá nù tí ra adábù ọba mu. Ìsìláàmù náà ní adábù tiẹ̀ nínú tí a gbọ́dọ̀ máa sọnù. Gbogbo ibi tọ́lọ̀ ń bá gbà wá láyé, ká na ẹ̀ka ká na yẹ sí, kò gbọ́dọ̀ gbà nǹkan kan nú ẹ̀sìn tiwa bọ́lẹ̀. Wọ́n ní Aliyu ọkọ̀ Rasulullah, ọba ipa gbà pé wọ́n ní ọ̀dà kíni, wọ́n ní Muhammad ibn Abdullah ìtawà mọ́nu lẹ́nu wọn lọ́hùn. Ẹ̀wẹ̀ kọ́tà nẹ́bi tún kọ́ wa ń bẹ̀ wọn náà pé àwọn àsìkò kan lè wà tí ò nídìí ká fà á lé, torí pé consequence rẹ̀ ó lè burú ju bí a wà nísìnyí lọ. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi wí fún Aliyu pé ya Aliyu umhu Ali, pàǹtí wọn ní kí kọ́ parẹ́ wọn. Ìjọmọnìyàn àti tí ń bẹ lára ó gbé aṣíwájú Aliyu ń jọun náà pé wàláhi wàlladhi ba'athaka bilhaq, wà nábì mọ́fọ́lọ́n tọrọ ń sẹ́ mo fi búra, èmi ò ní fọwọ́ mi pa sẹ́mi ọ̀gbà pé Rasulullahi ni ọ ní báwọn kèfèrí bá láwọn ọ̀gbà. Ó sì yẹ kí a ronú bẹ́ẹ̀ lóòótọ́ pé ah, kò ní túmọ̀ pé èmi náà ń fara mọ́ pé èso jíṣẹ́ Ọlọ́run mọ́, Ọlọ́run mọ́jẹ́ yẹn ọ̀ya kèfèrí. Gbogbo ẹni ọba lànàbí èso jíṣẹ́ Ọlọ́run mọ́, fa huwa kafirun billah. Ẹni ọba ní lọ́kàn bẹ́ẹ̀ tó wù wá bẹ́ẹ̀ pé Ọlọ́run ọ̀rọ̀ ń sẹ́ mọ́ o, à ìdí ń tàlí wínú o. Àbí ọ̀kọ̀rọ̀ sànàbí lẹ́nu rí, gẹ́gẹ́ bí gbogbo àwọn sọ̀hábà náà ti kọ ọ̀rọ̀ sí ànábì lẹ́nu ridwanullahi alayhi. Àmọ́ gbélé kan máa jẹ́kọ̀ọ́ fún wa ni wọ́n ní ta ànábì ṣe ń jọ̀hún ní pé ọ̀dà ya Ali aina Rasulullah, torí pé ànábì bọ́lọ̀ ti dá kánà ummiya, kánà ummiya, ànábì kọ́ kéka. Ànábì wa béèrè pé ọ̀dà ọ̀kánkán rẹ̀ dà, ọ̀kánkán nínú tó ọkọ̀ yìí, ibi tí wọ́n láwọn ọ̀fẹ́ òun dà. Aliyu sì fi hàn famaha biyadihi sallallahu alaihi wasallam. Wọn kọ́ dà ànábì gan fún rẹ̀ ló ṣe kíni lọ parí.
Níta Ànábì parẹ́ ń jọun, àtàrọmọdọ́mọ àwọn tí wọ́n ní ọ parẹ́ ni wọ́n padà ń kọ́ dòní o. Òun lọ́jọ́ jẹ́ pé ní Gazuwa Hudaybiyah yìí náà ni, ńgbà tí gbogbo àwọn terms yìí fẹ́ dàbí ìgbà tí gbogbo ẹ̀ wọ́n ní a sì ń gbà, a sì ń gbà. Umar radiyallahu anhu gbà, alasna ala al-haqq wa hum ala al-batil. Ànábì, ṣé kìíní yìí kọ́ mọ́ dàrú o, ṣé kìí pa wà láwà lórí òdodo tó yẹ pé irọ́ làwọn eléyìí ń gbé? Ànábì ní bala, bó ti rí nù. Àmọ́ o, gbogbo ìgbésẹ̀ tí ń gbé yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Òun lọ́rán mẹ́ńsẹ̀ǹsì ní tako. Ntọ́ bá ní ń gbà, ń gbà. Èyí tó bá ní má gbà, ń kọ̀. Torí náà, gbogbo eléyìí ń jẹ́ pé ara ń ta bá nú ta Ànábì ni, sallallahu alaihi wasallam. Èyí tí àwa náà bá nídìí from time to time, gbogbo ìgbà náà ká gidi yanjú ọ̀rọ̀ o. Gbogbo ìgbà náà ká gidi ṣe kíni, kó yanjú ọ̀rọ̀. Àwọn nǹkan míì bẹ tá a lè tẹ̀ díẹ̀díẹ̀, tó yẹ pé ní nàtíjà rẹ̀ yóò sì padà wá dáa ju pé àgbà náà Sáni. Báyìí ká gbà bá wà, ká gbà tàláfíjọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, sallallahu alayhi wa sallam. Torí náà, thumma karra raji'a. Ànábì jáde pẹ̀lú retí pé àwọn pàdé àwọn ọ̀tá táwọn jọ fẹ́ jà. Ńgbà wọn wá rí àwọn ọ̀tá mọ́, ṣe á wà pé ńgbà tí jáde yìí o, àfi ká wẹ́ ń ta kọlù? Ntẹ́ fi mọ̀ pé irọ́ ni ká máa pé àwọn mùsùlùmí kan sá máa jà náà ní karra raji'an ila al-Madina. Ńgbà Ànábì ò rí threat mọ́, kò rí threat tó torí ẹ̀ jáde mọ́, kí ló ṣe? Padà sí Madina ni. Walam yalqa harba. Kọ́dà wọn ta ọfà kan ní Gazwatul Abwa yìí, ó sì rí wà recorded pé òun náà làkọ́kọ́ kínni, àkọ́kọ́ gazuwa. Kílẹ̀ kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o? Àṣẹ innamal a'malu binniyat. Torí ẹ wò nísìn, yóò fẹ́ dàbí ìgbà tẹ̀ntí ọba yé pé ṣé kò contradict ara wọn báyìí? Gazuwa, walam yalqa harba. Kọ́dà wọn ọjà. Àmọ́ níyàn pé a bọ́ba lè, bọ́ba ìpín ní ìjà náà ni tí wọ́n ó fi wá fi ẹrẹ̀ rẹ̀ Ìsìláàmù la ọ̀ya. Gbogbo ẹni ọba gbá níyàn òun jáde, wọ́n ti kọ́ ládàá ẹni ó jáde jihadan fi sabilillah. Walam yalqa harba. Kẹ́yìn náà máa jẹ́kọ̀ọ́ fún wa o. Gbẹ̀yàn bá ti láníyàn tó dáa, wọ́n pè ọ́ sí tọ́lọ́hun. Kọ́dà bí nǹkan kan bá wá ṣẹlẹ̀ tí o rí nǹkan tí o torí ẹ̀ jáde òun ṣe má, ládàá rẹ̀ ti ṣe kíni, ti wà lẹ́kùnrẹ́rẹ́. Òun lẹ́ẹ̀fi rí nísìn pé kọ́dà gazuwa yìí ló di àkọ́kọ́ nínú tàn dòní pé awwalu gazuwa tá Ànábì kọ́kọ́ gaza rẹ̀ o. Ìyẹn ni pé tá Ànábì gan participate ń bẹ̀. Mo ti wí gbogbo bí tẹ́ bá gbọ́ gazuwa, ìyàtọ̀ rẹ̀ nu pẹ̀lú àwọn ogun míì tí Ànábì jáde. Òun lẹ́ẹ̀fi rí i pé inú ìtẹ́ tí ó tètè yẹ yín ni pé ẹ ní gbọ́ kí wọ́n gbé gazuwa tó ridda. Kí ni wọ́n pè? Harbu ar-ridda. Torí pé lẹ́yìn tá Ànábì ò sí mọ́, òun ni wọ́n ṣe kíni, ni wọ́n jagun ridda. So, lára terminologies àwọn afọ́hùn síra nù. Ogun tá Ànábì kharaja bi nafsihi, òun nìkan ni wọ́n pè ní kíni, ni wọ́n pè ní gazuwa. Torí náà, walam yalqa harba. Kọ́dà àwọn ọjà, wọn pàdé ogun kankan, wọ́n padà sí Madina ni. Wa kana istakhlafa alayha Sa'd ibn Ubadah radiyallahu anhu. Kọ́dà Alfa Ibn Kathir tún já ma ìṣesí Ànábì kan o, sallallahu alaihi wasallam. Gbogbo ìgbà tá Ànábì bá ní kọ́sì àti jáde kó Madina, yu'ammiru alayhim ahada, Ànábì ó fa aláṣẹ kan lẹ̀ lé wọn lórí. Ìsìláàmù, gbogbo ọ̀nà ní Ìsìláàmù fi gba vacuum. Ìyẹn ni pé tí ó fi wá dàbí pé ní kọ̀sọ́gà, gbogbo wa ní ọ̀gá, kò sínú àṣà Ìsìláàmù. It's very unfortunate bó ṣe ń jọ lónìí bí ìgbà tó yẹ pé ní alùsúnnà lẹ́nìkan tí wọ́n fi ọ̀rọ̀ sí lẹ́nu, kò rí bẹ́ẹ̀. Àwa la dàrú débẹ̀. Each time tá Ànábì Kọ̀sẹ́ni tí ó bu àǹtí ọba nàbì dúpẹ́ ta làṣẹ ń bẹ lẹ́nu ẹ̀, àṣẹ àtọ̀dọ̀ Ọlọ́run. But each time tá nàbì bá ti ní kọ́ọ̀sà àti jáde kó Mẹdínà, yóò kéde, yóò jẹ gbogbo èèyàn mọ̀ pé ta ni ó máa pàṣẹ o, lamọ̀yìn ni. Kọ́dà ó ṣe bẹ́ẹ̀ ń bi gazuwa yìí náà. Ta ni ànábì yànjọ́ náà pé tọ́ tí ń fi dé o? Istakhlafa, bí wọ́n ti mú khalifa náà nù o. Istakhlafa, ànábì yàn kíni kalẹ̀? Ó yàn khalifa kalẹ̀, àrólé. Ìyẹn ni pé khalifa ò túmọ̀ pé ńgbé yẹn bá tó kú ni máa ní khalifa. Gbogbo bí tí yẹn bá ti ní ìwọ ni orólé mi yàn, ìtumọ̀ ẹ̀ náà nù. Wastakhlafa alayha ay ala al-Madina. Tala nabi ní kórólé òun jọ náà? Òun ni Sa'adu ibnu Ubada radiyallahu ta'ala anhu. Láwọn náà àwọn tá nabi máa pé kórólé òun tó gbajúmọ̀ nùtàn, òun ni Abdullahi ibn Ummi Maktum, kọ́dà tí ó rí na, radiyallahu ta'ala anhu. Anabi máa fi Abdullahi ibn Ummi Maktum yìí máa fi rólé ya gbogbo ètò tí ó bá máa lọ o, gbogbo àṣẹ o. Torí náà mo ní ẹ̀kọ́ ńlá ńlá lélẹ́yìí náà, inú ẹ̀sìn tí ó mójútó kẹ́nu ọ̀sọ̀kan, ká fi ọ̀rọ̀ sí ẹnìkan lẹ́nu, ọ̀gá ní Islam o. Bó ṣe wá dì lónìí tó yẹ pé ní àwa mùsùlùmí ní in most cases là ń rí opposite. Ìmọ̀ bóyá mo ti sọ fún yín rí, mo ti sọ láwọn fọ́ra mi nítòsí wa ń bì. Ọlọ́lá ọba Kìsí, ọlọ́mọsá sàlékún dáadáa wọn, bàbá dáadáa bàbá náà, ọba mùsùlùmí dáadáa ni wọn. Àwọn ni wọ́n challenge àwọn mùsùlùmí Kìsí, torí bí n bá lọ wá sí kọ́dà àwọn náà máa wá ń gbà mí tí wọ́n sì jókòó tá a fi parí pé sẹ́mọ̀ gẹ́gẹ́ bí ọba nírú lóhùn, mùsùlùmí ń bẹ ń bẹ, Kírísítẹ́nì ń bẹ ń bẹ, kọ́dà eégún ìtàn àwọn eléégún olóró náà àwọn náà ń bẹ ń bẹ. Ọba mùsùlùmí, tọ́ba mùsùlùmí bá fi wá sọ jáde pé àwọn eléégún ẹnu wọn kára wọn, àwọn Kírísítẹ́nì ẹnu wòlíì wọn ká wọn, ẹ̀yin èèyàn mi mùsùlùmí lẹ́nu ọ̀ka, wọ́n sọ jáde bẹ́ẹ̀ rí tí mo wà ń bẹ́, mo wà ń lu jọ bẹ́ẹ̀ bí ṣe máa rí, bí ṣe máa rí lọ́pọ̀lọpọ̀ nù. Kọ́dà pé àǹfààní tí Islam fún wa pé ẹ má mú àwọn èèyàn sìn, ẹ jẹ́ wọn jẹ́rú Ọlọ́run, àwa ń sì gbọ́, à ń sì lò. Islam ló gbé wa lóòótọ́. Ẹ mọ̀ pé àwọn tọ̀hún ní tí wọ́n dẹ́rù bara wọn pé a tọ́ bá gbọ́ wòlíì lẹ́nu àbí bọ́ bá gbọ́ babalá bàbá balógun àbá bá kí náà pè wọ́n, wọ́n láwọn ọ̀gá tiwọn náà. But gbogbo yíò yọ ọmọ túmọ̀ bí ìgbà tí èèyàn ń sọ ẹnìkan dẹrú èèyàn yàtọ̀ fún kó jẹ́ kíni ẹrú Ọlọ́run. Òun lọ́jọ́ jẹ́ pé inú ìtàn náà ni sọ̀hábì anábùwà Muhammad sallallahu alaihi wa sallam tí ńgbà wọn lọ ọ̀dọ̀ Kisra, tí Kisra ní ẹtì ẹ̀já gbọ́ kọ̀kan nù wọn wá, kíni wọ́n ń fẹ́ gan. Ara tí sọ̀hábì yẹn ti ń fi ń dá Kisra lóhùn jọ náà ni pé madha ya'murukum bihi aw bimadha ja'akum nabiyyukum. Ànábì yín tẹ̀ ń wí kí tiẹ̀ ní pàtàkì bàbá ní ọ sọmaráìsì kí ló gbé wá gan. A n ti ń sọjọ́ náà ni pé ja'a liyukhrijana min ibadatil ibad ila ibadati rabbil ibad. Òdodo ni landmark tá ànábì gbé wá nù. Yọ àwọn èèyàn kó ń bi kẹ́dọ̀ máa mú ẹ̀dẹ̀ ẹgbẹ́ ẹ̀sìn kó sọ ọ́dọ̀ lọ́hùn, àbí èyí tó tiẹ̀ tún wọ́ọ̀sì kẹ́dọ̀ ó tún kí làákàyọ̀ dorí kodò débi pé ntọ́wà inferior tó èèyàn ni ó tún wá sọdọ̀ lọ́hùn, igi tó gbẹ́mú tó gbójú sí yóò sì tún kúnlẹ̀ wájú ẹ̀. Gbogbo ẹ̀ kò sí ìtọ́ da mẹ́ àtẹni ọmọ ẹ̀dẹ̀ ẹgbẹ́ rẹ̀ tí ń sìn, àtẹni tó tiẹ̀ wá tún mú un tí ò tó. Olúwa ní wa laqad karramna bani Ádámà, ọmọ ànábì Ádámà tún wá wá Ọlọ́run tì, ibi igi lẹ́lòmíì ti rí, ibi òkúta lẹ́lòmíì ti rí.
Sọ̀hábẹ́ yìí ní ta Nabi wá ṣe fún wa nù sallallahu alaihi wasallam. Akhrajana min ibadati al-ibad ila ibadati rabbil ibad. Wallahi pàtàkì ta Nabi wá ṣe. Ànábì liberate ayé. Yáà ẹnìkan náà lọ́lọ́run, kò sí, wọn ò pé méjì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá kú, ẹrú Ọlọ́run yìí ni yín, òun ni ẹ máa jọ́sìn fún. Mo ní bóyá eléyìí ni wallahu alam la sì gbọ́, ló fi wá dàbí ìgbà tó yẹ pé ní kọ̀sọ́gà. Inú àdánwò ni o, kò sì rí bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé ẹ wò ó, mo ní kọ́dà Nẹ́bí sallallahu alaihi wasallam ń gbà míì, ẹni tí ò rí náà lànẹ́bí ni wọ́n máa ṣètò òlú. Ó ní tá nẹ́bí rí lára rẹ̀, ẹnìkan ò sì ní kó rẹ̀ pé ńgbà gbogbo wa rí náà tó wá mú afọ́jú pé ẹ̀ṣẹ́ tí ò rí náà lọ́wọ́ ayẹ kọ́ jọ̀gá wa. Àwọn èsè báwọn, èsè báwọn. Lànẹ́bí fi ní wa in kana abidan habashiyya, wa in kana abidan habashiyya. Pé kọ́dà bọ́ bá ṣeé ṣe pé kí wọ́n fẹ́rú jẹ ọ̀gá yín, bọ́ bá jẹ́ pé lọ́nà tọ́lọ́run ní ẹ gbà fún, òun kẹ́ ẹ gbà fún, àṣẹ Ọlọ́run ní ẹ tẹ̀lé lára rẹ̀. Ìgbésí ayé táwọn sọ̀hábì ànábì gbénu o, sallallahu alayhi wa sallam, lójó rọrùn, lójó rọrùn. Torí náà ká kẹ́kọ̀ọ́ yìí bí istikhlafu nabiyyi sallallahu alayhi wa sallam. Gbogbo gbàtà nàbì bá ní kọ́ọ̀sì àti jáde bírò ìta kàí àtọ̀mí náà ìfẹ́ nìkan kalẹ̀ pé a ọ̀dọ̀ rẹ ní àṣẹ wà. Bó sì yẹ káwa náà máa ṣe nù sallallahu alaihi wasallam. Òun lọ́jọ́ jẹ́ pé kọ́dà súnà nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam ni pé kọ́dà bàbá wà lórí ìrìn àjò káwẹ́ nìkan tá a fi ọ̀rọ̀ sí lẹ́nu tí wọ́n máa jẹ́ pé a aláṣẹ wa ni, aláṣẹ wa ni, ọ̀dà púpọ̀. Arọ ọ̀nà abuse eléyìí náà kún mọ́ tí mo fi ní mùsùlùmí gbà mí á nípìlẹ̀ tó dáa. Ńgbà bá tí wọ́n implement ẹ̀ ní nǹkan mi ò ti máa wọ̀ ní táwọn míì náà sọ àmírù dà lónìí ọ̀dá o. Amir, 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 amir. Ó ti kọjá la ibi tí Ọlọ́run àtànábì gbé ka sallallahu alaihi wasallam. Àmírù ń fọmọ lọ́kọ lábẹ́ àwọn òbí rẹ̀ láì ṣe pé wọ́n mọ̀ sí. Àmírù míì ń ṣe fátíwá ọkọ ẹ̀yìn ọmọ sáwọn òbí rẹ̀. Ẹjá fèsì ògbó eléyìn. Ọlọ́run ò fàṣẹ jù gẹ́gẹ́ bí ó ti fẹ́ kíni, bí ó ti fẹ́ àṣẹ ètò ọ̀dà lóòótọ́. Kàmájọ́rọ̀ wọ́ wà lẹ́nu ẹnìkan. Àmọ́ ká mọ̀ pé n ti ń jẹ́ àṣẹ yìí ó ní level. Ó ní kíni? Ó ní level. Gbogbo ẹni tí ẹ bá ti ṣe pé àṣẹ tí ń bẹ lọ́wọ́ ẹ̀, òun ni al-imamatu al-uzma. Al-imamatu al-uzma. Làwọn àlùfáà ìmáàmù náà wọ́n ń pè lórí àmírù, àmírù yìí lẹ́yìn lẹ́yìn ló dé, ìmáàmù náà ni. Al-imamatu al-uzma wal-imamatu as-sughra. Ìmáàmù náà láṣáájú. Àmọ́ àwọn àlùfáà máa yàtọ̀ rẹ̀ pé ìmáàmù àgbà òun ni pé ẹni àṣẹ ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹni agbára ẹmú ẹdẹ ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹni agbára irú èyí tá ń wí á lo ogun, òun ní ó kéde ogun, ó gbọ́dọ̀ jẹ́ al-imamul a'zam. Kìí ṣe pé gbogbo èèyàn tí wàá jẹ àmírù jama, àbọ́jẹ́ àmírù léèwé, àbọ́jẹ́ àmírù bìkan ni ó wàá zúmù gbogbo agbára tí ò sí lọ́wọ́ ẹ̀. Èyí òun náà máa dà nǹkan rú ni o. Torí náà ká fi èsì méjèèjì. Ìgbé àbá tí ń ṣèṣe kò sọ́gà, kò dáa. Èyí náà dáa. Bí àwọn kan bá sì ti wá mú ìjọga yìí náà kọjá àlà, ká ké sáwọn náà pé ó ti pọ̀ jù. Tí ń jẹ́sìn Ọlọ́run náà nù. Wa kadhalika ja'alnakum ummatan wasata litakunu shuhada'a 'ala an-nas wa yakuna ar-rasulu 'alaykum shahida. Ọlọ́mọsà ṣe wá min al-umma al-wasat. Hadha wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in. Ẹ má bínú.
Àlejò kan ti wá àbí? Tọ́ èmi náà mo ní ọ wá ní 6, ní 6, 6:23. Ẹ̀ báyà béèrè kan àbí méjì lọ sọ fún pé ń bọ̀. Só ti wọlé? Tọ́ wa iyyakum. Naam. Man la Yunus rí wọ́n tẹ́lẹ̀. Naam. Naam. Ok, kí ní tó wọ̀ yìí ni ò jẹ́ kí n. Naam. Naam. Sallallahu alayhi wa sallam. Naam, naam.
Bí wọ́n láti wá fẹ́ ṣe jámù láàrin ní pẹ̀lú àkàrò Ànábì sallallahu alaihi wasallam.
Naam.
Pẹ̀lú eléyìí àti àkàrò Ànábì sallallahu
Sallallahu alaihi wasallam.
Bismika Allahumma
Naam. Ok, pẹ̀lú tí mo láwọn kèfèrí wí ńjọ́ náà ké bismika Allahumma. Èyí tí ó wà nù atharu ni, èyí náà ti di kíni, ó ti di ṣẹ̀ríà nù. Ká wí ń bá ń níbi tá Nábì ti wí pé bismika Allahumma amutu wa ahya. N tí ń wí ni pé àwọn ibi tí a ti mọ̀ pé bismillahi arrahman arrahim. Lápèjúwe nísìnyí, èèyàn wà lóde wáàsí. Lápèjúwe nísìnyí, ó wà lóde ibi ó ti fẹ́ sọ̀rọ̀ kan. Ó wá fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run. Èyí tẹ́mi lémi observe nù. Àwọn míì ó tún wá fẹ́ máa ṣe ń ṣe pé àwa mọ nǹkan míì tí ẹ mà. Èyí òun ni mo ní ọ̀dà. Àmọ́ èyí tó bá ti lẹ́rìí, irú atharu yìí nísìn níbẹ̀ ni bá Nábì ti wí òun náà ní ká wí. Àmọ́ gbogbo bòmíì tó yá wí bismillahi arrahman arrahim, ká má replace rẹ̀ pẹ̀lú bismika Allahumma. Torí wọn dàbí táwọn kèfèrí ṣe gan-an pé àwọn fẹ́ bismillahi arrahman arrahim. Pé mọ́ Rahman, àwọn ọmọ ta ló tún pè ní Rahman lẹ́nu wọn. Mo ti jẹ́nu. Ẹ̀yà. Náà. Labas, náà. Náà.
Now, ìbéèrè mi ó dá lórí ìrun. Mo observe pé ní àwọn bí báyìí táwa ti máa ń kírun níbo mi, wọ́n ti challenge mi lẹ́ẹ̀mejì. Lẹ́yìn tàṣáhùdù alákọ̀ọ́kọ́. Now, so tí wọ́n bá wá ṣe ìyẹn rákà ẹlẹ́kẹta.
Naam.
Àwọn ìmáàmù ẹ̀ wá challenge pé èèyàn gbọ́dọ̀ dúró now on his feet kó tó di pé yóò wá ṣe àbá.
Okay.
So báwo ni àlàyé yẹn sí?
Naam. Èyí tí ó sàbátà ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bó ti sàbátà nù hadithu Ibn Umar radiyallahu anhuma, kana an-nabiyyu sallallahu alaihi wasallam yukabbiru fi kulli khafdin wa raf'in. Yukabbiru fi kulli khafdin wa raf'in. Pé n táwọn sọ, táwọn bá nínú ọ̀rọ̀ Ànábì ni pé gbogbo dìde àti gbogbo ìlọlẹ̀, khafdi, kìí ṣe ìforíkanlẹ̀ nìkan. Bí èèyàn bá ń lọ rùkú, kí ní ṣe òun? Ń lọlẹ̀ nu. Bọ́bá tà torí lẹ́yìn ìgbà tó dún rùkú tó fẹ́ lọ foríkanlẹ̀, ń lọlẹ̀ nu. Bọ́bá wà ní jókòó láàrin ìforíkanlẹ̀ méjèèjì tó fẹ́ tún lọ, ń lọlẹ̀ náà nu. Lọ́jọ́ jẹ́ pé láfùdù fi kulli khafdin wa raf'in. Gbogbo lílọlẹ̀, Ànábì lọ lásán, yóò lọ pẹ̀lú kábàrà. Gbogbo dídìde, kìí dìde lásán, àyàfi pẹ̀lú kábàrà. Ló fi jọ jẹ́ pé wal ilmu inda Allahi azza wa jal. Ó dà pé ìtọ́ tọ̀nà jù, òun ni pé béèyàn bá ti fẹ́ dìde òun náà, òun ni kó ti máa kábàrà. Torí pé ńgbà tá a bá ti, èyí tí ẹ wí òun, èèyàn ti dìde tánu, kọjọ inda, yukabbiru inda aw ma'a kulli khafdin wa raf'in. So, èyí tí ó dàbí kó kún jù, òun ni pé kéèyàn má dúró dìgbà tí èèyàn bá tó dókè tán. Bí wọ́n bá ti ń dìde òun náà ni kó ṣe kíni, kó kábàrà. Wallahu ta'ala a'lam. Wa iyyakum. Ọ̀dà, finally, now. Now. Now.
Jazakumullahu khairan. Ìbéèrè mi tí mo ní, òun náà ni àwọn oníkan ló ń béèrè fún
Pé Ẹ̀fẹ̀ kan ẹjọ́ máìkì lẹ̀ náà.
Àwọn ẹ̀ka ló bẹ̀rẹ̀ lọ́wọ́.
Ọlá òdòjú gbàtẹ́ mú máìkì lọ́wọ́ lórí.
Wọ́n ní ìgbà ìbéèrè.
Náà.
Ọmọdé ó tọ́ àwọn pa.
Náà.
Ẹni ọkùnrin.
Náà.
Ó wà fún ọmọ kan lóyún. Ọmọ ẹ̀ wá bímọ.
Náà.
So pàtó wà bí ọmọ ẹ̀ wá jẹ́ ọkùnrin. So kò sí so yìí. So gbà tí ó wá yá, ọmọ ọkùnrin yẹn ó wá kú.
Ọmọ tí wọ́n bí abẹ́ni ó bímọ.
Ẹ tó bímọ.
Ó kú.
Ó wá lọ ọmọ ọkùnrin yìí sí ayé.
Ó yẹ. Ìyá tó bí náà.
So property tó ní àbí ilé àbí mọ́tò àbí gbogbo àwọn property ẹ̀ tí ọmọ ẹ̀ ó lẹ́tọ̀ọ́ sí.
Kó jogún rẹ̀. Sọ́lẹ́tọ̀ sí kó jẹ́ nínú ogún gẹ́gẹ́ bí bàbá rẹ̀.
Àwọn mọ̀lẹ́bí ló ní dúkìá yẹn.
Ọ̀dà ìbéèrè méjì ni ẹ̀dà papọ̀, méjì ni kìí ṣe kan. Ojú méjì ni àwọn àlùfáà ní ṣẹ̀ríà fi wò. Nǹkan kan náà ló fa méjèèjì, àmọ́ padà wá pín. Kí ló fa méjèèjì? Òun ni zina. Ọkùnrin yìí ṣe zina pẹ̀lú obìnrin, ó sì bímọ ọmọ àlè. Àkọ́kọ́ ni pé ǹjẹ́ ọmọ yìí, ǹjẹ́ a lè fi tì sọ́dọ̀ ọkùnrin yìí? Ìgbà èèyàn sá ní bàbá tọ́ ẹjọ́ máa jẹ́ okọ rẹ̀ náà, àbókọ ìyá rẹ̀ ní kíni ni ó máa jẹ́. Eléyìí ọ̀rọ̀ àwọn àlùfáà pé méjì pẹ̀lú àlàyé, pẹ̀lú hadith anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, alwaladu lil firashi wa lil aa'iri alhajar. Anabi ní firashu, ìyẹn ni pé ibi tí ìyàwó wà, tí Lárúbáwá fi dà pé nù ẹni, ibi tó lẹ́ni sí, níbo lèèyàn lẹ́ni sí? Ilé ọkọ rẹ̀ ni. Ẹni tó wà tọkọ rẹ̀ ọmọ fi sùn gbẹpẹ ní ni wọn a sì lè pè ní tẹ ká má pè lẹ́ni, bí ó ní tẹ̀ sí náà gba ibẹ̀ náà lọ́mọ tí jáde. Ẹnìkan ò gbọ́dọ̀ wá kílèmù ọmọ láìṣe pé òun ló ní ìtẹ́. Alwaladu lil firash walil ahiri. Ẹni ó bá ṣe zìnà pẹ̀lú obìnrin bẹ́ẹ̀, òkúta ń jẹ́ òkú lọ́tọ́ sóhun, kò gbọ́dọ̀ tún máa láyà láyà wá kílèmù ọmọ tí èso òun ní fìrọ́ṣù. Obìnrin ò jẹ́ fìrọ́ṣù fún òun ló jẹ́ kí púpọ̀ nù àwọn àlùfáà wọn dúró lórí pé ọmọ àlè náà lọ́mọ àlè ọmọ jẹ́. Nígbà tí èjì ṣe pé obìnrin yìí, kéèyàn tó di fìrọ́ṣù fọkùnrin, nìkáhù gbọ́dọ̀ wà. Nígbà tí ó sì ti sí nìkáhù ń ọdí ọmọ àlè náà nù. Àwa rí náà àwọn onímọ̀ tí wọ́n ní ẹjá wo níta nàbí wí, alwaladu lil firash. Àdíthì yẹ́ ọba múrẹ́gí fún obìnrin tó jẹ́ fìrọ́ṣù, ibi fìrọ́ṣù rẹ̀, ibi ìtẹ́ rẹ̀ wà náà, gbogbo ọmọ tó bá bí ọkọ òun náà ló ní. Ìyẹn ni pé obìnrin tí ń bẹ nílé ọkọ kò gbọ́dọ̀ rúranrun tá ń gbọ́ ní kóòtù kọ̀rọ̀ nǹkan kan lónìí tí ọkùnrin kan wà láyà láyà tí ó tẹ̀ lóbìnrin wá pé òun lòún lóyún o, lóbìnrin tí ń bẹ nílé ọkọ. Ọ̀yẹ̀ wọn dáhùn dáhùn dọ̀bálẹ̀ wọn kọ́ ṣe búlálà fún un náà pé sọ ọmọ tó ń wí lẹ́nu. Àmọ́ ń gbì táyé ti dàrú dé kánrín, àwọn èèyàn láyà láyà ni wọ́n lọ wí nísìn. Òun lòún lóyún nú rẹ̀ wọn lóbìnrin tí ń bẹ nílé. Èyí wọn ọ̀rọ̀ ránwọ̀ránwọ̀n ni alwaladu lil firash. Kọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí lójú ayé anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam náà pẹ̀lú ọmọ tí ẹnìkan kí ẹrú ẹnìkan mọ́lẹ̀, ẹrú obìnrin rẹ̀, ó sì bímọ. Bàbá ẹni tó lẹ́rú yìí, òun ló bí àwa anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam, ìyá ńlá wa Sauda bintu Zama'a. Wọ́n ń pọ́ ọmọ yìí ní Abdu ibn Zama'a. Ìdájọ́ ànábì náà ni pé ibn Zama'a ni ẹni ó ní ìyá rẹ̀, torí pé bí ọkọ ti ní fìrọ́ṣù ìyàwó, bẹ́ẹ̀ ni olówó ní fìrọ́ṣù Ẹrú rẹ̀. Kọ́dà ń bẹ nínú hadithi ń pé ọmọ yìí sì wá jọ arákùnrin tí wọ́n ló ṣe zìnà pẹ̀lú ẹrú yìí lóòótọ́, àmọ́ ànábì ò wo bẹ̀, sallallahu alaihi wasallam. Àmọ́ tẹ́ fi mọ̀ pé ànábì náà ọ kẹfìn bẹ́ẹ̀ ni pé kọ́dà wọn là ànábì sọ fún ya ńlá wa Sáúdà pé wahtajibi minhu ya Sáúdà. Sáúdà àbúrò rẹ̀ ní lóòótọ́, àmọ́ mọ́jọ́ máa wọlé tọ́ ń wọlé bí ọmọ ìyá rẹ̀. Ìyẹn ni pé kọ́má kan ń bẹ ń bí ọ̀rọ̀ rẹ̀. Àmọ́ síbẹ̀ náà kí ni ìdájọ́ ànábì? Alwaladu lil firash. Ibi àwọn àlùfáà yìí wá ronú lọ, jazahumullahu khairan, pẹ̀lú ijtihadu ni o, ní pé ọ̀dà obìnrin tí ó bá ní firash ńkọ́, obìnrin tí ó jẹ́ kíni, tí ó jẹ́ firash ńkọ́, ta ń lọ ọmọ tiẹ̀? Sẹ́mọ̀ tó máa tí ó jẹ́ firash? Ìyẹn ni pé ọmọ èké tí ò tí wà nílé ọkọ kan, òun ò tí kò jẹ́ fìrọ́ọ̀ṣù. Wọ́n ní ìdájọ́ tà nẹ́bi dá yìí, ó dájọ́ ẹni tó ṣe kíni, tó jẹ́ kíni, tó ti jẹ́ fìrọ́ọ̀ṣù ńlé ọkọ, ọ wà ńlé ọkọ, ẹnìkan ló ní ẹnìkan gbọ́dọ̀ dánwò pé wọ́n ni wọ́n ní oyún obìnrin tí ń bẹ ńlé ọkọ kan. Ọ̀rọ̀ ránwọ́ránwọ́, ọ̀rọ̀ tó rùn ni o. Àmọ́ èyí tó bá yẹ pé ní kò ní fìrọ́ọ̀ṣù, ọmọ èké múndíá nǹkankan, ibẹ̀ làwọn ti sọ̀rọ̀ míì pé a ọmọ ìyọ́ kan wá wà pẹ̀lú àìní ibìkan tá tí sẹ́mọ̀ pé fìrọ́ṣù òun ó ti ní ẹni tí irú Abudu ibn Zama. Eléyìí nísìnyí kò sí fìrọ́ṣù. Táwa ni yóò jẹ́ pé a bàbá ọmọ yìí ni. Ibẹ̀ òun làwọn ti wò pé a ọmọ yìí ọ̀sẹ̀ nínú maslaha tí ṣẹ̀ríà sí máa ṣàmójútó rẹ̀ púpọ̀, òun náà ni ì protect ẹ̀rídù dignity èèyàn. Yá láti jọ wọn ti bí ọmọ yóò tún wọn ọmọ tí ò ní bàbá, ọmọ tí ò ní fatiwa tiwọn, àwọn àlùfáà ń súnà náà ni o, ìsàfóńfẹ́ nù o, pé ẹni tí ó bá jẹ́ fìrọ́ṣù kò burú kó máa jókòó bàbá tó ṣe kíni, tó bí. Torí pé wọ́n ní ìdájọ́ tá ànábì dáńbẹ́ ní sallallahu alaihi wasallam, ànábì fi ń yé wa ni pé bí ẹ̀yin bá pe nǹkan ní nǹkan kan, èèyàn lè pé bákan ní nǹkan, Ọlọ́run ó sì pé báyìí ni ẹ máa pè. La taqulu ra'ina wa qulu unzurna. Ẹ má sọ báyìí mọ́, báyìí ni ẹ sọ. Níjọ́ táwọn èèyàn ń pèrún ìṣá yìí ní sọ̀látù làátàmà, ànábì ní ẹ má pè ní kíni àtàmà, ẹ má pè ní kíni sọ̀látù al-ìṣá. Wọn nírú ẹ̀ lọ́sẹ̀lẹ̀ ń bẹ́ẹ̀ ni. Èrò rí ọmọnìyàn ni pé ní à ń gbé pòun ló súnmọ́ tí ó fi lóyún, òun náà ló bí ṣẹ̀ríà wa níranran lè yíhun. Èyí tó bá wáyé báwọn ẹni ó ní nì. Wọ́n lè tí àbá ti wá rí ìdájọ́ ni, á padà sí kíni, á padà sí pilẹ̀. Ìpìlẹ̀ ni pé hadhal waladu jaa min ma'ihi, min ma'ihi. Èyí tí ò sí èméjì ẹnìkan ò dispute ẹ̀ pé omi rẹ̀ ló di ọmọ yìí. Wọ́n lè yún yọ padà sí kíni, sí pilẹ̀. Sọmárì rẹ̀ ni pé ọmọ yìí lè máa jẹ́ orúkọ ọkùnrin ni pẹ̀lú fatiwa yìí. Mo wá ní nǹkan méjì ni, ọ̀kan láìsẹ̀ yẹnjú o. Ìjọ wa lè jogún rẹ̀? Kọ̀ wá sí èméjì ń bí yíò pé kò lè jogún ẹ̀, kò lè jogún rẹ̀. Ní ti torí pé nínú wọn ní ìjogún nù ṣẹ̀ríà, ó ní sábàbù, ó ní máníìrù, ó ní ṣàrùtù, ó ní ntí fà á, ó ní májẹ̀mú, ó sì ní ntí kọ̀. Inú sábàbù tí yẹn fi lè gbà èéṣe tó gún lámàyín kọ́ òun ni gbà ìyàwó mi ni, ọkọ mi ni, bàbá mi ni, ìyá mi ni. Wọ́n ní gbogbo ọ̀nà sábàbù téèyàn fi máa ṣe kíni, téèyàn fi máa jẹ ogún, kò sí níbi tọ́mọ yìí, torí pé kò sí nìkáhù láàrin. Kí ló so nítọ̀nà ṣẹ̀ríà sẹ́?
Akànfi wọ́n ní fatuwa tẹ̀kan ní pé kọ́mọ yìí ńgbà tá a rí ìdájọ́ kan tó wà specific pẹ́ni tí ọ̀jẹ́ fìrọ́ṣù yìí káfọ̀ òun lẹ̀ lórí ìpìlẹ̀. Àmẹ́lẹ́ yìí ààrí kí ni sábàbù tá a fi pé a pín ogún fún? Kí ni? Kò sí. Gbogbo àwọn àsìbábù téèyàn gbẹ́sẹ̀ létí fi pé òun tọ́ sí ogún. Torí náà irú eléyìí òun fatuwa àwọn àlùfáà ni pé ogún ìyá rẹ̀ nìkan ni ó jẹ o. Kí ni ó jẹ? Ogún ìyá rẹ̀ nìkan ni ó jẹ. Kò ní jogún rẹ̀. Níta ń wí náà nù. Kò sí ní tó so wọn pọ̀ kọ́mọ yóò tó wáyé. Dépò tá a fi wá pé nìkáhù ni ó so yín pọ̀, thamara produce tí ó wá jáde mí nìkáhù wá ní. Torí a gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ èyí òun ló sì dá ká máa wí loudly káwọn èèyàn ó fi mọ̀ pọ́lọ́hun ò fojú kékeré wo zìnà. Bóyá yìí wọ́n jẹ́ zájírù fún wọn, ó bímọ ọmọ òní lè jẹ ogún rẹ̀. Bóyá Ọlọ́run àpéké yìí wọ́n ó pè làákàyè wọn. Kò sí ń ta gbọ́dọ̀ fojú kékeré wò. Torí náà kò lásọ ọ̀rọ̀ náà pọ̀. Òun ni pé a lè lo fatiwa apá kan náà àwọn àlùfáà nípa pé ọmọ yìí wọ́n lè máa lẹ̀ mọ́ bàbá yìí náà kọ́ máa jókòó ẹ̀. Ó ti yé. Bọ́bá yìí pé ń bẹ láyé nísìnyí ni ìmọ̀ràn táwọn àlùfáà máa fún wọn ni pé ntọ́ bá mọ̀ pé ó bùn o, ó bùn o. Tó ti yé. Gbogbo ẹni tí ó bá ti ní jogún yàn, lápèjúwe nísìnyí èèyàn fẹ́ yàwó, ó fẹ́ Deborah, àbọ̀ fẹ́ Cecilia, kò lè jogún rẹ̀. Ara tí mo ní máníhùn nù, inú máníhùn ní ikhtilafu din. Kọ́dà bí sábàbù ń bẹ, máníhùn lè dé. Inú tí bẹ́yàn bá ní sábàbù tó ní gbogbo ẹ̀, òun ní kí ẹ̀sìn wọn yàtọ̀. Irú eléyìí ó sì gbádùn ìyàwó yìí obìnrin dáadáa ní àwọn àlùfáà ní tó bá ní tó fẹ́ bùn. Ìmọ̀ lójú ayé rẹ̀ àbí nínú 1/3 tọ́lọ́ yọ̀ǹda fún ọ pé ọkọ wàsíyà ò lè bùn bẹ̀. Torí náà bó ti jẹ́nu. Àmọ́ pé àwa máa pín ogún fóun pé ìdajì ń tiẹ̀, ìdá kínní kan ti bàbá rẹ̀ ni kò rí bẹ́ẹ̀. هذا والله أعلم، وصلى الله على نبينا محمد وآله وصحبه أجمعين. وإياكم.